Pàtàkì ohun kókó lọ́jọ́ ìbí jẹ́ nínú ayé ọmọ ẹ̀dá ènìyàn ni. Ẹni orí bá dá sí ló yẹ kó máa dúpẹ́. Àṣèyí ṣàmọ́dún, ọdún ayọ̀ ló sì máa ṣe. Olúwabámidélé ọmọ Múrẹ́nu Ayọ̀bámi ni mò ń kí o. Okú ọjọ́ ìbí, o ò ní mọ̀nira, o sì ní dẹ́ni ẹ̀dá fìtì ẹ̀gọ̀pẹ̀. Ká dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba ńlá. Ọba elétí lu kára bí ẹjẹrẹ wòmíwòmí, ọba tẹ́nikẹ́ni kì í wò ní mímọ́ mímọ́ nínú ọlá, ògbé níjà kẹrù òsìbò níjà wàràwà. Okú ọdún, okú ìyèdùn, ẹ̀mí ló ṣe púpọ̀ rẹ̀ láyé. Ọ̀pọ̀ ènìyàn ló dárò ojú èyí tí wọn ò sí láyé mọ́, a ò fi yọ̀ wọ́n, àáfin mọ́ ìròrè tó lúwa ṣe nínú ayé rẹ̀. Ayọ̀bámi, bó o bá lè rí bóde sókè kò léèwọ̀. Mi bọ́dọ̀ ọdún níṣẹ́ pẹ́rú wí ojoojúmọ́ ayé lórí tẹ́ ń gbé bọ́ kára ó lé. Òkè òkè ń tàṣà, mébí lókèlókè lóṣù ń kọ́lé sí. Bá ààrẹ ni tó ní o má lo kádàrá òde ọ̀run tá a kọfẹ́ yóò jẹ gbá. Bá a sì rẹ ní àbùkù tó ní o má ṣe délẹ̀ kan ìlérí ń kọ́, irú wọn ni kí wọ́n dì sínú ọ̀fìn ìgbèkùn. Àṣèyí ṣàmọ́dún, ọdún ayọ̀ ló sì máa ṣe, o ò ní dẹ́ni ẹ̀dá ń fetí ẹ̀gọ̀pẹ̀. Ikú tó yáwó ò ní pẹ́, o ò ní mọ̀nira, o ò sì ní gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra, o ò ní pòfo, o ò ní ròfo, okú oríire, àṣèyí ṣàmọ́dún lọ́lá Olúwa, àṣèyí ṣẹ̀mí. Mẹbí iwájú iwájú lójúgun gbé ìrún àtẹlẹsẹ̀ ṣé bí tilẹ̀ ní èèwọ̀, orí ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀. O ò ní mọ̀ bànújẹ́, o ò ní mọ̀ nira. Ìwòye ọdún èyí, a ò ní mọ̀ sàárè rẹ, ó ti yá ọmọ ológo dídán máa jayé lọ. O ò ní dẹni ẹ̀dá fetí ẹ̀ kọ̀pẹ̀. Mẹbí wọn lọmọ wọn ní gbòòrà lásìkò òfògùn baradíyọ̀. Orókórókó mágbàdo bò wálé, ìlú tá a mọ̀ sí gbòòrà tí ń ṣe taláàfin Àjàgbó. Mẹ́bọ́dé ahun ahun páráhùn níṣẹ́ wọn. Igbó ọ̀rà wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n sọ pẹ́ẹ́dẹ́gbó. Ìlú Igbó ọ̀rà tálejò wọ̀ tó lówó lọ́wọ́ níbi tẹ́rẹ̀kọ́ tí ń fọhùn bí ènìyàn. Òòrè mọ̀rí igbó àlọ́ tí déré níbi tí ìbejì pọ̀ sí jù ní gbogbo àgbáyé. Ìlú Igbó ọ̀rà àwọn ọlọmọsọgbóni lẹ́sọ̀gbẹ́dìgboro ọmọ àṣẹkìtẹ̀ dọ́jà. Òkú oríire, àṣèyí ṣàmọ́dún, ọdún ẹ̀ ló sì máa ṣe, òní dẹ́ni akọ́lẹ̀bò. Bí wọ́n bá wá bí ń léèrè wípé ta lẹni tó ń kọrin ewì yìí, ẹ jẹ́ kó yí ọpá bólúwa jí yín ni. Ọ̀dọ́mọdé akéwì ìgbàlódé táráyé ń wí, àjànàkú tómi gbósìtì láàjì.